Ìtasẹ̀ nílùú Ilé-Ifẹ̀, gbogbo yín pátá la kí àkú ọdún o. Happy World Ifá Festival 2021, gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, àkú ọdún. Ìwòye ọdún èsì àwùjọ àwùyọ̀ kọ́dún wọlé. Adúpẹ́ lọ́wọ́ fún olókun àsọ̀rọ̀ dayọ̀ pé tọdún eléyìí tó bá wà láyé. Ọ̀rúnmìlà ọmọ kú ọdún o. Ẹ̀là òpìtàn ọmọ kú ọdún, òkú ìyèdún, ọdún ayọ̀ lásìmọ́ ṣe. Ifá olókun àsọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín àtọ́rí ẹni tí ó sùn ṣe. Ifá ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀, ọmọ ẹnìkan ṣàkàbí àbọ̀n, ọmọ èèkánná owó ìjẹkùn ọ̀ra torí iṣẹ́ abẹ ní ṣe. Àdó ìwí ara Èkìtì ẹ̀fọn, ara ọ̀tá gbẹ̀dú, ara àwọn ọ̀nà bí ojúmọ́ etí mọ́ wálé ayé dúdú kẹ́rẹ́ òpìtàn lálẹ́ ẹ̀fẹ̀. Bọ́lájókòó ọmọ etí fọn lùlù lálọ́, ọmọ náà jókòó mọ́mọ́ jẹ ẹ̀rùn, ọmọ náà jókòó mọ́mọ́ jẹ lùjù, ọmọ ejò méjì ti sáré garagara lórí èrèwé. Òpìtàn lálẹ́ ẹ̀fẹ̀, ìfakọ́ ọdún, ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀. Èrò kárẹ́ Ilé Ifẹ̀, èrò kárẹ́ Ilé Ifẹ̀, ọdún fàgbáyé lókè tasẹ̀, èrò kárẹ́ Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ gbogbo aráyé pé Sátidé àkọ́kọ́ nínú oṣù kẹfà lọ́dọọdún lọ́dún fàgbáyé lókè tasẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Ayẹyẹ ọdún ọ̀hún náà lọ́wọ́ lédè tọdún ọdún yìí, ọ̀sán wá sówó, sàn wá sọmọ, sàn wá sáyé ikú baálẹ̀ ọ̀rọ̀. Ayẹyẹ ọdún fáyọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ 5 oṣù kẹfà nínú ọdún tá a wà yìí náà ni. Ifá dídá ní ọjọ́ kejì tí sọjọ́ kẹfà nínú oṣù kẹfà ọdún tá a wà yìí náà ní. Gbogbo ayé, ẹtúyáyá ẹtúyàyà, ẹ wá sókè tasẹ̀ wá mọ tí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé ń ṣe lọ́dọọdún. Gbogbo ẹni tójú ọmọ ń pọ́n, gbogbo ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, gbogbo ẹni tí sẹ̀rí ọ̀lọ́dọ́dẹ́, gbogbo ẹni tí ọ̀rọ̀ kọ ní, gbogbo ẹni tí ọ̀rọ̀ aya ní, gbogbo ẹni tí ò róyún ní. Tẹ́ ẹ bá ti dédé ọ̀pẹ àgùnká nílé Ifẹ̀ níbi ọdún fún àgbáyé, gbogbo ẹni fún olókun àsọ̀rọ̀ dayọ̀ ó sì ṣe. Ayẹyẹ ọdún náà yọ wáyé lábẹ́ àṣẹ bàbá wa Ẹ̀mìnà Owólabí ọmọ Awórè ní Àdìsá o. Owólabí Àdìsá, àràbà àgbáyé, ọba gbogbo àràbà tí ń bẹ ní gbogbo àgbáyé pátápátá. Bàbá mi Owólabí ọmọ Àdìsá, ẹkú ọdún o. Iná òde ara ẹ̀ṣẹ̀ ọmọ epo parí ọlá ọmọ lẹ́kọ̀ọ́ nímọ̀dẹ́ fèníṣẹ́pọ̀ fèní níbi rẹ̀ sà nínú bọ́lé òbúkọ níyàmọ̀dẹ́ lára ìbọn ní ẹ̀mọ́tẹ̀wá lọ́pọ̀ ọmọbẹ̀lẹ́pọ̀ pọ́n àjẹjẹ́ òde ọmọ náírà wà lọ́wọ́ ẹ̀yìn fèníṣẹ́pọ̀ níbi rẹ̀ sà nínú ọmọbẹ̀lẹ́pọ̀ pọ́n bọ́lé òbúkọ ìníyàmọ̀dẹ́ lára náà di wọ́n sùn wọn ọmọ akọ wọn ọmọ yàyà nínú alágbẹ̀dẹ kọ́kọ́ kéèké ṣubú kéèké dìde epo kárẹ́lẹ́ àwọn bàbá mi náà ò di ara rẹ̀ ṣáájú. Èrò kárẹ́ Ilé Ifẹ̀, èrò kárẹ́ Ilé Ifẹ̀, ọdún fàgbáyé lókè tasẹ̀, èrò kárẹ́ Ilé Ifẹ̀. Gbogbo ìjọ aláràbà pátá ni wọ́n wà níkàlẹ̀ lọ́jọ́ náà, ọ̀dà mi lójú. Gbogbo ìjọ olódù 16 àti gbogbo oníṣẹ̀ṣe àgbáyé nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáláyé, gbogbo wọn ni wọ́n wà níjókòó lọ́jọ́ náà ọjà rè tí a máa ṣayẹyẹ ọdún fàgbáyé pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Àkàndé Babátúndé ọmọ wúrà ọ̀la, Àkàndé Babátúndé o, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jalẹ̀, Ọ̀nìrìṣà àrólé Odùduwà, ẹ̀kú ọdún o. Ọlọ́dún ni mọ́dún ẹ̀ lọ́dún, ẹ̀kú ọdún. Àkàndé bí oníbẹ̀rún bẹ́ẹ̀ fà, Babátúndé wọ́n bí oníbèje bẹ́ẹ̀ jọ, wọ́n bí oníbèje bẹ́ẹ̀ndínlógún, olúbèje wùsẹ̀rẹ̀bẹ̀, ọmọ olúrẹ̀bẹ̀, ọmọ ayíkítí ogun, ọmọ ẹ̀tìrì ogun, ọdọjọ́ ọjọ́ kìíní ogun, ọdọjọ́ kejì ogun, dòdò bí ìdẹ, ọmọ ariwo bèèfì sàlejò, ọmọ gẹ̀ẹ́sì ìjànà, mọ bá gẹ̀ẹ́sì.
Ìjànà ọbadégbòyèrè gbóyè lé o, ọmọ lárọ̀kàmọ́dẹ ọkọ́lẹ̀ òtútù ọkọ̀tọ̀ rìnrìn wọn ò tètè mọ̀ pájọ okùn ló bí ọ.